Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. ما قدر الله حق قدره إن الله لقوي عزيز. الله الله يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. يا أيها الذين آمنوا اتقوا الله وآمنوا برسوله يؤتكم كفلين من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم والله غفور رحيم. لئلا يعلم أهل الكتاب ألا يقدرون على شيء من فضل الله وأن الفضل بيد الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم. لو أنفقت ما في الأرض جميعا، لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي، يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
Mi kò ì tí ì tó rárá o, yàrá bí máa fòrè ọwọ́ mi pa mí lẹ́kún. Oore tó ń bẹ lọ́wọ́ ọ̀tún mi kò ì tí ì tó rárá o, yàrá bí máa fòrè ọwọ́ mi pa mí lẹ́kún. Orúkọ mi ni Olótù Yusuf Ọlámídé. Èmi ni orí mi kún lẹ́ni tí gbogbo èèyàn wá bá mi fa. Kí ni nǹkan tí à ń ṣe níbí lẹ́ni? Òun náà ni two in one program, album launch and birthday celebration. Alhaji wa Àpọ́nlé Ànábì wọ́n ń bẹ ń bí, Alhaji wa Adédìméjì Lateef àwọn náà ń bẹ ń bí, Alhaji wa Saoty Arẹwà tí wọ́n máa fi orin dá wa lára yá àwọn náà ti dé bí. Nǹkan tó wá yà mí lẹ́nu jù ni wípé gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà olórúkọ yìí, mo pè wọ́n, gbogbo wọn dẹ̀ jẹ́ mi. Ògbògbà táwọn náà bá ń pe Ọlọ́run, Ọlọ́run bá máa jẹ́ wọn. Ẹ̀yin aráalé, Kílárígbọ́ TV, ẹ bá a subscribe sí, ẹ máa wò ní gbogbo ìgbà. Nǹkan tó bá gbé jáde confam ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé èmi olóòtú mi ò ní bá hun ẹ̀rà tí ò lómi inú.
Father Lord, in Jesus' name we pray. Dem no go say amen because pomo dey their mouth. Alright. You know say this Lagos, e don enter another level. Who is here with me? Election dey come, some people no get PVC.
Hello. Lagos here, una dey enjoy o. When I travel go UK that time, United States of Kwara, understand? Motor no really dey move. Dem no dey move for the road like this Lagos. If I wan cross for Kwara like this, if I dey come, the motor dey come. Dem go wait for me. Okay, oya pass. But I just tire am for Oshodi. Hello, are you dey here? I tire am for Oshodi. As I dey come, the motor dey come. As I dey come, the motor dey come. E come dey look me. All of the sudden, the motor just stop. E come call me. Pass. I just look am. I say, "Devil is a liar." I tell am, "Go." The guy look me again. Pass. Me sef, I tell am, "Go." The guy just call me. Pass na. I just use my brain. I no pass there. I come pass the back. As I reach the other side, the guy just call me. Ọlọ́run yọ ìyá ẹ̀. No, mo kàn rò pé ìyá ẹ̀ máa kọjá wájú mọ́tò mi ni. Màá fi mọ́tò pa ìyá ẹ̀ dànù. Olóṣì. Na there I do say Lagos, e don pass wetin you dey think o. Alright, who know this song? HIP for die. Ah, Ọlọ́run ọba o. Some people just buy clothes. Some people no go school anyway. Okay, who know this one? Ìdí ọ̀rẹ́ mi lèmi ò fi sí. Ah, dem go know that one. Poverty na bastard. Poverty na bastard. Dem, ah, why dem no go know this one? Okay, who know this one? Lábẹ́ igi, ibẹ̀ la gbé. Okay, inú wa dùn. Ah, dem go know it. Okay, who know this one? I kill my one star. I kill my three star. Okay, I kill my five star. Na you go kill your sister. Na you go kill your sister. Shey I say make you abuse me? Alright, DJ, are you there with me? I know say everybody dey here, you don dey hear song tey tey. Understand? I go come do different style of dance now. You go come tell me the name of the dance. Are you ready? Are you ready? Who dey watch? I no dey see camera from that side now. Everybody don dey eat. Ah, DJ, oya, let's go. Make I comot cloth abi make I no comot am? I go shock you. I wear another cloth under. You wan see my six pack? Hey! Alright, DJ, hold it, hold it. Dem go know that one. What's the name of the dance? I dey hear turkey for that angle. Who dey shout turkey? Okay, na shocky. Eh, DJ, oya, let's go.
Ajima Voice on this beat.
DJ, hold it. Hold it. What's the name of the dance? I dey hear Valentine for here. Ah, ah. You know the song, you? Ah, ah. Oh yeah, this one. I know say this one, if you know it, na be say dem no put meat on top your food. DJ, play the song.
Onídúró mi, ẹ ṣé o.
DJ, hold it.
Bí mo ṣe wà yẹn, ẹ jọ̀ọ́, ṣe bí mo ṣe dé bí èmi ló ń pa mí. Ẹ wo, mi ò fẹ́ kí anybody kan sọ pé ẹ jọ̀ọ́, tẹ̀lé bá mi rí fóònù, tẹ̀lé bá mi, wọ́n ti mú fóònù mi. Ṣé ọmọ kò ní ẹ̀ ti bàjẹ́ ṣá? Kí ni káyọ̀ tí ẹ máa bá ẹ sọ̀rọ̀ kó máa ṣe bí? Ṣé ọmọ kò ní ẹ̀ bàjẹ́? Wà á ríran wò. Bàbá láàárọ̀ wà á ríran wò láàárín. Ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ̀gbọ́n mi ò fẹ́ sọ nǹkan kan ní ẹ̀wọ̀n kò tí ń bá sọ̀rọ̀ wọn ní fẹ́ fún mi lówó.
Who be that? Who be that? Ọdúnládé. Okay, who be this?
Èyí ti ṣe láàrin yìí, láàrin yìí ẹ̀wẹ̀. Ẹni tó bá dánrú rẹ̀ wò, wọ́n forí rẹ̀ sọlẹ̀ ń gbàgede mi, mo wí bẹ́ẹ̀. Èsì, èsì, èṣù láàgìrì oko, èṣù láàgìrì oko, ojú ogun yá, ojú ogun yá, èsì, èsì. Ẹni tó bá dánrú rẹ̀ wò kò ní lọ. Wọ́n forí rẹ̀ sọlẹ̀ ń gbàgede mi, èmi mo wí bẹ́ẹ̀. Ẹni tó dánrú rẹ̀ wò, ìsìnkú rẹ̀ ò ní sórí rẹ̀. Èsì,
Who be that? Wow. You know it. Okay, who be this? Okay, hello, how are you? Hello, my five people. This is what I Who be that? Okay, who be this? No, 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 no. Ẹ jọ̀ọ́, kò sọ kankan nílẹ̀. Ẹ jọ̀ọ́. This is second Shaggy original. I'm gonna show you fine boy water. Thank you.
Orúkọ tèmi ni Ọlámídé Adéníyì, àti gbogbo àwọn èèyàn mọ̀ sí MJ. A wà níbi tí a ti ń celebrate ọjọ́ bíi olóòtú, kí Ọlọ́run kó jẹ́ kẹ́mi ẹ̀gùn láyé. So olóòtú ọmọ ìyá mi ni tó dẹ̀ nice gan, a gbọ́dọ̀ máa wà ń bíbá ilé ni, and I wish him good luck. So ìgbọ́ ọdún ọdún kan ló máa jẹ́ fún olóòtú lágbára Ọlọ́run, because olóòtú èèyàn dáadáa ni, so tó dẹ̀ nice.
Tìdúró ti kúnlẹ̀ mi mo fi kí, máa tún forí balẹ̀ máa kí, torí pé ṣé ọwọ́ rẹ̀ fa kíkì, òṣùbà mi fọ́ba olóríkì. Ìkúlẹ̀ kálíkì mo ṣe tó tó lọ́hùn la fi ń kí ọba tó tóbi tó ga jù ní kíkí, kábíyèsí Ọlọ́run ó tó kí, àkìbára Ọlọ́run ni mo ń kí, ngóde aláṣẹ́ríkì mo ń ṣẹ̀mí òtún ayé olùfaratì aláṣepé iṣẹ́, you are mighty, adágún rò ọba sáàtì, ọba tó lákàtà tó tún lákìtì, ẹ máa rán kúrò ọba tó kún ń ṣá orúkọ rẹ sáàtì sẹkúndẹ̀rin mo kí olùdúró tì.
Billahi min fitinati dunya.
Gbogbo wàhálà tí máa ń ṣẹlẹ̀ nínú ayé lọ́dọ̀ èèyàn ní ọ̀dà àlùjánnà nínú atẹ́gùn ni Ọlọ́run àti èmi àti ìwọ náà.
A'udhu billahi min mautil ulama'i.
Ọlọ́run ṣọ́ wa ńbẹ̀. Ní gbogbo tí ń jẹ́ ikú tí ń pa àwọn àfáà, ń pa kékeré, ń pa gíga, Ọlọ́run mọ́sà ṣọ́ wa ńbẹ̀.
A'udhu billahi min gatigati. A'udhu billahi min jatijati.
Gbogbo tí ń jẹ́ wàhálà játijàti rédèrèdè, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí mi rẹ.
A'udhu billahi sami'il alim minash shaitanir rajim. Innahu min Sulaimana wa innahu bismillahir Rahmanir rahim. Alladhina yadhkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim wa yatafakkaruna fi khalqis samawati wal ardi. Rabbana ma khalaqta hadha batilan subhanaka faqina azaban nar. Uraibukum jami'an ya duyuf bighayri takabburi ismi salami ila fara'il majalisi ya ahibban ajamiu bulala bil ihtirami.
Allah.
Famali quwwatun ya labarin ila nailil maqasidi wal murami siwakum qad unitukum al murama
Allah.
wa rabbal alamin ila al maqami wa bil khairati wal barakati nabqa dawama duna dhikri ila al-amami. Olúborí fàáyínukú lákàdí kàdátìkà àìní famali bagino ọtún fílẹ̀ àlámì fàání má yóò sábà bí ẹmújẹ kọ́ mi kò ní tù búlálà kọ́ kálíkìrà mi kò ní tù bọ́lálà akọ kálíkìrà mi.
Ẹni tí Ọlọ́run máa ń bẹ lára ẹ̀ bí kó bá Yorùbá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó bá jẹ́ lóòótọ́ Mùsùlùmí bá wà ń bí tó gbà fọlọ́ tó gbà fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kó bá mi dìde lẹ́ẹ̀kan náà kó sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àti wí méjì ẹlẹ́ẹ̀kẹta, tó bá jẹ́ pé Mùsùlùmí ni ọ́ lóòótọ́, pariwo sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ àjókòó fúnra wa. We also have Christians here as well. We are all here together. And you know you're a Christian as well. You can boldly, proudly be a good Christian. Please, I want you to stand up and shout hallelujah. If truly you're a good Christian, please, I want you to stand on your feet and say hallelujah. God bless you all.
Amen.
Greeting, ladies and gentlemen, welcome all you heartedly to this program and say may the peace and blessings of God be upon every one of us.
Amen.
A kí Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Èmi ò kì í ṣàfà o, Olúborí. Oní tíátà ni mí, olùsílọ̀ ni mí. Ẹni tó bá mọ iye oore tí Ọlọ́run ṣe fún olóòtú mi lénìí, tọ́lọ̀ ní kó pè wá, adẹ̀wà ń bí, Ọlọ́run ò fẹ́ lòmíì ṣe wá. Tó bá jẹ́ pé lóòótọ́ ló bá dúpẹ́ oore tọ́lọ̀ ń ṣe fún wa, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kàn fà á dìde pé Alhamdulillah.
Alhamdulillah.
Má ju ọwọ́ rẹ̀ lẹ̀, sọ pé bí mo ṣe fà á dìde yìí, mo ti fà á wọnú ògo rẹ̀ lọ.
Ó ti fà ẹ́ wọnú ògo lọ.
Tí ò bá fà á dìde, àjẹ́ ni kò fẹ́ kó wọnú ògo rẹ̀ lọ ni. Sọ pé mo ti fà á dìde látòní lọ, ò ní ṣubú mọ́.
Ò ní ṣubú mọ́.
Ẹlòmíì ò mọ̀ ìyá tó bí olóòtú.
Allah.
Ẹlòmíì ò mọ̀ bàbá tó bí olóòtú. Kódà bàbá wa Sẹ́ríkì ọlọ́pọlọ àfíìsì ọwọ́, tá bá béèrè pé ọmọ ìlú wo lolóòtú, ẹ lè má lè dáhùn.
Allah.
Àmọ́ torí ìfẹ́ Ọlọ́run lẹ́rù máa lá pé olóòtú ṣó yẹ kó ṣe nǹkan ká má ràn án lọ́wọ́. Àṣé ó dáa ká máa ṣe dáadáa pẹ̀lú ara wa. Ó ṣe dáadáa ká máa ràn ara wa lọ́wọ́. Ẹni tó bá gbẹ́rù nǹkan báyìí lẹ̀, ká sọ̀pọ̀tì ẹ̀ ní ọ̀nà tá a bá mọ̀ pé yes, a lè gbà sọ̀pọ̀tì ẹ̀. Al-Qur'ani ó ní a'udhu billahi minash shaitani rajimi. Bismillahi rahmani rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó ní ya ayyuhal ladhina amanu taqullaha.
يا أيها الذين آمنوا.
Ó ní mo pé gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́, ẹ̀yin tẹ́ gbà mí gbọ́ lódodo, ẹ̀yin tẹ́ mọ̀ pé mi Ọlọ́run ní í jọ́ lọ́run.
يا أيها الذين آمنوا.
Ó ní all you believe, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nú èmi Ọlọ́run. Taqullaha.
اتقوا الله.
Ó ní ẹgbáyé mi Ọlọ́run.
وقولوا قولا سديدا.
Ó wá ní ẹ máa ṣe dáadáa, ẹ máa hùwà rere pẹ̀lú ara yín.
وقولوا قولا سديدا.
Ṣé kí ọlọ́pọlọ àfíìsì ọwọ́ bàbá mi, ó ní ẹ máa ṣe dáadáa, ẹ máa hùwà rere pẹ̀lú ara yín.
يصلح لكم أعمالكم.
Ó ní ṣe rí dáadáa tẹ́ bá ń ṣe àtiwà rere tẹ́ bá ń ṣe tẹ́ ń ṣe pẹ̀lú ara yín yẹn.
يصلح لكم أعمالكم.
Ó ní ìwà rere tẹ́ bá ń hù pẹ̀lú ara yín wàyẹ̀ kìfìrí là kó sunu.
ويغفر لكم ذنوبكم.
Ó ní bóyá yóò prompt èmi Ọlọ́run láti máa ṣàforíjì fún yín níwájú èmi Ọlọ́run.
ومن يطع الله ورسوله.
Ó ní ẹ wá mọ èmi Ọlọ́run kẹtùmọ̀ ànábì wa Muhammad, kí àwọn àfáwà tí wọ́n wọlé bọ̀. Ọlọ́run kó wọlé ànábì wa Muhammad, ọlọ́mọdé ó bàjẹ́ fún wa.
ومن يطع الله ورسوله.
Ó ní ẹ̀mẹ̀mí Ọlọ́run. Wa man yuti illah. Ó ní ẹ̀mẹ̀mí Ọlọ́run wa rasulahu.
ورسوله.
Ẹ tún wá lọ dá ànábì wa Muhammad mọ́.
وقد فاز فوزا عظيما.
Wọ́n ní yóò máa jẹ́ òré ńláńlá, òré kan tó jẹ́ pé òré àjẹǹjẹ tán ni yóò máa jẹ́. Torí náà gbogbo apáta tá a sọpọ́tì olóòtú, gbogbo ń tá a ní la fi sọpọ́tì rẹ̀. Àwa dúró tì báyìí, àwò pé àfa Yusuf
Kí la lè ṣe fún gbogbo yín pátá? Gbogbo tí ń jẹ́ràn àbànújẹ́, ọlọ́mọdé wọlé tọ̀ yín láéláé.
Àmín.
Ọlá Nẹ́bí wa Muhammad. Mo kí bàbá mi Sẹ́ríkì ọlọ́pọlọ àfíìsì ọwọ́, ikú ò ní pa yín lágbára Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Àmín.
Ọlá Nẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Olóríire ní ìgbà tá à ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ lẹ wọlé, ó ti fi hàn pé olóríire ní yín nìyẹn.
Alhamdulillah.
Torí náà ẹja ṣe dáadáa pẹ̀lú ara wa. Gbogbo ohun tí a bá ṣe láyé yìí, kò sí kankan tó gbé, gbogbo nǹkan ló lẹ́san. Tó bá ṣe dáadáa pẹ̀lú èèyàn, Ọlọ́run ó san fún ọ. Kódà má wò ó pé lágbájá yìí mo ti ṣe dáadáa fún un, kò má dáadáa tí mo ṣe, òun kọ́ ló ṣe é fún, Ọlọ́run ló ṣe é fún. Gbogbo ohun tó bá ṣe kọ́lá àlí jàkà.
Kọ́lá àlí.
Ìmáàmù Àlí káràmọ́lá ajé àwọn lè sọ̀rọ̀ yìí. Kí ló sọ ní pápápá? Kí ló sọ?
Sírìkà bẹ́ẹ̀nà ìsìnẹ́ẹ̀nì.
Ó ní gbìyànjú, ó ní ṣàyọjúràn lọ síbi nǹkan méjì kan.
Dàí sírìkà bẹ́ẹ̀nà ìsìnẹ́ẹ̀nì.
Ó ní má ṣe àmójúkúrò, gbìyànjú láti súnmọ́ nǹkan méjì kan. Nam.
Nàbùsùkà.
Ó ní ìwọ èèyàn tó já sí pé gbogbo ń tọ́lọ̀ máa ṣe fún ọ, olófòófó ni ẹ́, oore tí ò tí ì dánwọ́ rẹ ló ti ń sọ pé lágbájá, à mo fẹ́ lọ sí Amẹ́ríkà lọ́la láì tí ì rí físà gbà, ọkọ mi ó ń tọ́jú mi, ẹ ò mọ̀ pé bóyá bànújẹ́ ló ń wà. Ó wá ní gbìyànjú láti máa kóra rẹ níjànú níbi nǹkan méjì.
Nàbùsùkà wà rọ̀bùkà.
Ó ní nàbùsùkà, ó ní máa keep nǹkan sínú ẹ̀mí mọ̀gbọ́n tó o bá fẹ́ ṣe, keep it to your mind, don't expose yourself.
Máa ní secret.
Má wulẹ̀ máa jẹ́ èèyàn kan tó máa ní secret.
Yes.
Pé à nǹkan báyìí mo bá ṣe lọ́la, Ọlọ́run á sì ṣe tó tí ò bá padà bọ́ sí mọ́, ìwọ ló ṣe rẹ̀.
Wà rọ̀bùkà.
Ó ní kò sẹ́yìn kan tá a lè fàṣírí sí lọ́dọ̀ lóòótọ́ tó ju Ọlọ́run ọba lọ.
Allah.
Tó bá fàṣírí sí ọ̀kan lọ́dọ̀, tó bá dọ̀là, ó lè padà tú ọ láṣìírí o. Má gọ́ra ẹ o, má gọ́ra ẹ o.
Allah.
Ó ló fi sọ pé jẹ́ èèyàn kan tí ó máa kó rẹ̀ níjàánu níbi nǹkan tó bá fẹ́ ṣe. Ó ní jẹ́ èèyàn kan tí ó máa fi àṣírí sí ẹ̀mí, tí ó dẹ̀ tún máa nígbàgbọ́ gbogbo tó bá fẹ́ ṣe, iwájú Ọlọ́run ni ó gbé e sí. Kò sẹ́ni tó lè ṣe nǹkan fún ọ lẹ́yìn Ọlọ́run náà.
Wala takafu mina al-isnaini.
Ó tún wá ń sọ fún ọ pé nǹkan méjì kan tún wà, má bọ̀, má bọ̀, pápápá pápápá.
Àrísíkun wàlímọ́tù.
Ó ní màmá wò ó pé ẹ̀rù ń bà ẹ́ pé ah, Ọlọ́run àfíìsì ọwọ́ ó mà ti dèèyàn ńlá, báwo ni mo ṣe lè survive bí ẹ̀ kí àlùbáríkà director ní, báwo lèmi náà ṣe lè débẹ̀ hàn. Ó ní don't be afraid, don't be afraid. Kò sí ntọ́lọ́run ọba yìí ṣe tì dandan, Ọlọ́run ti ń ṣe nǹkan kò kú òmẹ́.
Wàlímọ́tù.
Don't be afraid of death. One day, one day, one day is coming, is going to be the day of. Wọ́n máa pè ẹ́, o ò ní lè sọ̀rọ̀ mọ́. Wọ́n á ní lágbájá ńkọ́, wọ́n á ló ti lọ. Má wulẹ̀ torí pé kúńbọ̀ kó wá ní àwọn nǹkan tó wà very very important fún ẹnu ayé tó yẹ kó o ṣe. Ó wá gbélé gbé wẹ́. Àkókò kú lọ́jọ́ kan, ó ti gọ̀ nìyẹn o.
Li'annahuma biyadi rahmani.
Kò sí ìgbà àti kú àti kẹ́ àti kú àti oore, gbogbo nǹkan tá à ń sọ yìí náà, kò sẹ́ni tó sọ, ọwọ́ Ọlọ́run náà ló wà.
Wàhálìsí fi dúnìyà alárídọ́ ìsìnẹ́ẹ̀nì.
Ó tún wá ní nǹkan méjì kan tún wà, má gọ̀rọ̀ ẹ̀, follow me, let's go.
Òmùkà wàhábàkà.
Ó ní àwọn kan bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ wá yọnu wọn, wajib minal wajibat.
Inshallah.
Tó o bá ti rí yọnu wọn, o ti fail.
Fẹ́ẹ̀lì inú ayé.
Awalan.
Òmùkà.
Only your mother. Don't joke with your mother. Your mother she is your pride in all aspects. She is your traces fast to this world. Ìyá tó bí ẹ, wá yọnu ẹ.
Wàhábàkà.
Your father, don't joke with your father. Bàbá tó bí ẹ, compulsorily wá yọnu wọn. Tó bá ti rí yọnu àwọn méjèèjì yẹn, gbogbo tó fẹ́ lọ́wọ́ wọn ṣe.
Wàsẹ̀yìnú bisada'idi bil ìsìnẹ́ẹ̀nì.
Now follow me again, we still have two things.
Asọ́bùrù wàsọ̀lá.
Ó wá ní gbogbo tó bá fẹ́ ṣe pátá, gbogbo tó bá fẹ́ ṣe la pátá, jẹ́ kí sùúrù wà ń bẹ̀. Má wò ó pé torí pé olóòtú ti ṣe nǹkan kan fún ẹ, ó ti bà inú jẹ́ rí, at least àmì ní lọ síbi program ẹ̀, mi ní lọ síbẹ̀. Ó ní àsọ́bùrù, jẹ́ èèyàn tí ó máa ní sùúrù, olóòtú má lọ.
Wàsọ̀lá.
Ó ní máa ní sùúrù, kó wá jẹ́ èèyàn kan tí ó máa bẹ Ọlọ́run, tí ó máa gbàdúrà sọ́lọ́run. There is no way Ọlọ́run náà lọ́ba tá a máa ń pè. Ó ní wọ́n ìsásá láka ìbádí.
Àní fàìní kọrí ibòjì.
Ó ní I am so near. I am the one who answer the prayers of everyone who supplicate to me. So let's submit ourselves to the will of Allah. Ó ní kúlì kàmá urid. Ó ní be for me as I want. Àkúnlẹ̀kà kàmá turid. Ó ní so that I will be for you as you want. Ó ní gbogbo tó bá fẹ́ ṣe máa pe Ọlọ́run ọba rẹ̀.
Wàìsìnàtánì látẹ̀síkúrò má abàdá.
Máa wá gbọ́ o, ìwọ tó ti ṣèyàn lóore tó ń wò pé ah, Ọlọ́run mi ti ṣe lóore rí. Ó ní gbogbo oore tó bá ṣe fún yàn láyé, gbàgbé ẹ̀.
Wàìsà
Kò sí bó ṣe lè ṣèyàn lóore tó yóò padà fi bí sú ẹ.
Ìsánú kàlí náà.
Ó ní má ṣoore fún yàn torí pé kò lè rí oore lọ́dọ̀ ẹ̀. Má ṣoore fún yàn torí ẹ̀. Tó bá wò pé mo fẹ́ ṣoore fún ẹ, surely o gbọ́dọ̀ ṣoore fún mi padà, ó ti fail. Ó ní gbogbo tó bá fẹ́ ṣe, gbàgbé ẹ̀. Tó bá ṣèyàn lóore, gbàgbé pé mo ṣe lágbájá yìí lóore rí.
Wàìsà àtàlẹ́ àkìrí náà ilé ìkà.
Ó wá rí sórí gbogbo nǹkan láyé yìí, èèyàn tó ṣèkà fún ẹ rí, má máa dì í sọ́kàn pé àmọ̀rọ́bà ó ti ṣèkà fún mi rí, ọlọ́mù ẹ lónìí. Ó ní tẹ̀yàn bá ṣe bí fún ẹ, Ìmáàmù Ali ló wí bẹ́ẹ̀, ó ní gbogbo ẹni tó bá ṣe bí fún ẹ, gbàgbé àìda ibi tó ṣe fún ẹ yẹn, gbàgbé ẹ, mẹ́mi kúrò ń bẹ̀, má rántí ẹ̀ mọ́.
Má rántí ẹ̀ mọ́.
Ẹlẹ́ṣẹ̀ ó ní gbogbo wa, we are all sinners. Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Ẹja mú ká mẹ́mi kúrò mi pé lágbájá ó ṣẹ̀ mí rí, gbàgbé ẹ̀ṣẹ̀ tó bá ti lè ṣe.
Wàìsìnàtánì látàǹsáwùmá abàdá.
Ẹ wá rí ilé ayé tá a wà yìí, gbogbo nǹkan pátá, ẹ má jẹ́ àgbàgbé ń tá a fẹ́ jẹ́ láyé o. Téèyàn bá ti wáyé tí ò bá ti mọ kọrin kan, mo ní kò ní dá kí n wáyé bẹ́ẹ̀ kí n lọ, kò ní dá o, kò ní dá kí n wáyé bẹ́ẹ̀ kí n lọ, kò ní dá o. Téèyàn bá wáyé bẹ́ẹ̀ kí ìjẹ́ kí ni, what is your plan inú ayé tó wà yìí? Kí ni plan ẹnu ayé olólùtú ṣe yìí? Ó wò pé jẹ́ kí n kó àwọn èèyàn jọ, jẹ́ kí n gbìyànjú kí lèmi náà jẹ́nu ayé. Olóòtú, wo ẹ̀yìn wo èrò lẹ́yìn rẹ̀, wo èrò lẹ́yìn rẹ̀. Kò ń ṣe pé n tó ṣe fún wọn náà ló dáa tó bẹ́ẹ̀. Wọ́n wo tọ́lọ́ǹtà nẹ́bù Muhammad, wọ́n wo ọmọ ẹ̀ láfíà. Olóòtú, we need to support him torí ẹ̀.
Wàìsìnàtánì látàǹsáwùmá abàdá.
Ṣó wá rí gbogbo ń tá a dà láyé? Ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí, you might born poor but die poor, left to you. Wọ́n lè bí ẹ níbi olòṣì, àmọ́ tó bá tún kú níkú òṣì, ọwọ́ ẹ̀ ló wà. Ní tí mo fẹ́ sọ, ká má sọ̀rọ̀ jù torí àsìkò. Ẹja máa rántí gbogbo nǹkan, ká mọ̀ pé kò sí kankan, ọwọ́ Ọlọ́run ní gbogbo nǹkan wà. Ẹja máa ṣe dáadáa, ká máa rántí Ọlọ́run, ká jẹ́ máa rántí ọjọ́ ọ̀gbẹ̀yìn. Ọjọ́ kan ń bọ̀ tí ó jọjọ́ gbẹ̀yìn. Àbá Yusuf Olótù, Ọlọ́run má fi eléyìí ṣàṣemọ̀. Alájà Kìfáyàtù Singa, Ọlọ́run má jẹ́ sunkún ẹ̀ ní rí ìbànújẹ́ lágbára Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil
Ìrírí mi so far in the industry, alhamdulillahi, torí gbogbo nǹkan tí ó bá débẹ̀ dà láyé, ọpẹ́ náà lèèyàn máa dún. Ojú ti rí, èèyàn ti rí, but gbogbo nǹkan tí èèyàn wá rí yìí, kí Ọlọ́run jẹ́ kéèyàn jèrè ẹ̀, kéèyàn má kàn ṣe wàhálà yẹn lásán. Ojú ti rí, nǹkan tó pọ̀ ti ṣẹlẹ̀. A ti lọ sí program téèyàn kan ò tiẹ̀ kà wá kún tán, tiẹ̀ rí wa bí ẹni tí ó lè ṣe nǹkan kan. A ti lọ sí program mi tẹ́lòmíì tá a ṣe máa júwe ara wa pé àìmí ni lágbájá, ṣe é mọ̀ mí ni, màá ṣe máa mú picture wa ni, ah, ṣé wọ́n ni? Àmì ò mọ̀ pé wọ́n ni. Àti so many things, so many things. A ti lọ program tó yẹ pé mọ́tò máa bàjẹ́, a máa fẹsẹ̀ rìn débẹ̀ ìgbà tí ò tí ì sí nǹkan kan, but alhamdulillahi, we thank God. Gbogbo wàhálà tí a wá ṣe yìí náà, kí Ọlọ́run má ṣàlàyé jẹ́ kí a jèrè ẹ̀.
Mama o, mama o, mama, Ọlọ́run dá màmá sí fún wa. Mama o, mama o, mama, Ọlọ́run dá màmá sí fún wa. Ee, mama o, mama o, mama, Ọlọ́run dá màmá sí fún wa. Mama o, mama o, mama. Ọlọ́run dá màmá sí fún wa. Ọlọ́run dá màmá sí fún wa. Ọlọ́run dá Màmá sí fún wa.
Ṣé máa wò wọ́n níran lẹ́yìn lẹ́yìn náà ó sì máa wà. Àfi tó bá ṣe tiwa, ìgbéraga ń ṣe wọ́n. Gbogbo káfíìrì lọ́mọ tẹnu wọn lójoojúmọ́. Àwọn dà wọn ò ní tíra, àwọn dà wọn ò tún ní mọ̀. Ó yẹ ẹ̀jẹ̀ àjọṣe, àsàlátù tí a ti ṣe bọ̀. Ó yẹ ẹ̀jẹ̀ àjọṣe, àsàlátù tí a ti ṣe bọ̀. Mìnìmìnì láyé wa ó máa dùn ó. Bàbá o, Ojúlárí ló ń sanwó lọ́wọ́, ó sanwó kí fàyà tún sìgá mi. Atmos, tí mo bá ti rí yín lójoojúmọ́, inú mi máa ń dùn wípé ìsìlámù yìí ń gba yìí ní lójoojúmọ́. Wàláì tàláì ògo ni fọlọ́run ọba. Asmos ló ní gbà, gbogbo ayé ló ti gbọ́. Àní Asmos ló ní gbà ó, gbogbo ayé ló ti gbọ́. Kò ní bá tí a máa ń yẹ bó sá o. Kò ní bá tẹ́ ẹ bá ń fa bó sá yá o. Asmos ló ní gbà, gbogbo ayé ló ti gbọ́. Járí sì máa wọlé o, máa rọra. Kó máa lọ bẹ́ẹ̀ tó ráṣì ń bọ̀ lórí kí yẹn. Màmá eré kó máa wọlé máa rọra. Ìyá alálùbáríkà máa dàpọ̀. Ojú wa ni ó ṣe kèrègbè tó fẹ́ kan mi lọ́dọ̀. Ẹni ayé fẹ́ kí ìbáyà tù ṣàmà wọ́n. Lẹ́yìn lẹ́yìn náà ó sì máa wà. Ìyẹn rẹ́kọ̀ọ́ ìgbéraga ń ṣe wọ́n. Gbogbo káfíìrì ìmọ̀ tẹnu wọn lójoojúmọ́. Àwọn dà òní tíra, àwọn dà wọn ò tún ní mọ̀. Ó yẹ ẹ̀jẹ̀ àjọṣe, àsàlátù tí a ti ṣe bọ̀. Ó yẹ ẹ̀jẹ̀ àjọṣe, àsàlátù tí a ti ṣe bọ̀. Ìrìnrìn láyé wa ó yá dùn ó. Ó yá ijó tí mo jò lànà. Láìláìláìlá. Ijó tí mo jò lànà. Ìyá eré kò rí. Màmá mà ló ń jó lọ́wọ́. Ó jíjó mú wọn mọ̀ o. Ó jíjó ànábì o. Alẹ́ ìsàlámù. Olórí tìmí ẹ̀dá wọ́n ti rán ní ìwà náwó. Wọ́n sanwó kì í fàyà tó àjọkẹ́. Kábíyèsí ọba wa, ìyá ẹ̀dúnjọ bí. Wọ́n lọ́mú ọmọ ọdún. Olórí Aisha, kò má fojú sunkún ọmọ àmì o, àmì. Ẹni sọ wá ní ìsọ̀rọ̀. Ẹni lé ní ọ̀rẹ́ èèyàn lórí. MJ ló náwó náwó.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.